Èsì ọ̀rọ̀ fún Queen Bee. Àwọn ọ̀rọ̀ kan tó gbé jáde, máa play ọ̀rọ̀ yẹn, máa jẹ́ kí ẹ̀yin ará ilé kẹ́ gbọ́. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ̀yin èèyàn mi kẹ́ mọ̀ wípé a wà l'Amẹ́ríkà, a wà ní Canada, a wà ní London, a wà ní Europe, Asia country, kò ní kéèyàn ó gbọ́n. And it is a pity for somebody like Queen Bee. Ọdún bó ṣe ń sọ̀rọ̀, ẹ rí i pé ó rìn díẹ̀, ó gọ̀ díẹ̀, ó da ó dèdèrìn ní. Torí nígbà tá a fẹ́ lọ ṣe òkú olóyè Ṣìṣẹ́dẹ̀ ọmọ, òkú ìyá Ṣìṣẹ́dẹ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, he called me and ọmọ but ọlọ́run jọ ọlọ́màjẹ ọmọ Ọmọlúkà tó tiẹ̀ sọ̀rọ̀ fún wa pé ohun tó jẹ́ kó máa bọ́mọ bá olóyè Sunday Ìgbòho jà ní wípé àwọn ọmọ ẹ̀ wọ́n lù ní jìbìtì going to ₦10 million. Àwa bí léèrè, ìmì àtọmọlúkà, àwa bí léèrè pé ìgbà tẹ́ ẹ fẹ́ kó owó fún àwọn yẹn, ìjẹ́ sọ fún olóyè Ìgbòho? Ó ní rárá. Why are you blame Sunday Ìgbòho for that? Sunday Ìgbòho, àwọn ẹni bẹ́ẹ̀ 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 wá dẹ̀ present wọn tí olóyè bá sọ pé ó sókè, ẹni tó sọ fún nígbà tó lọ kówó fún àwọn kan tó wá ń blame ẹ̀. Ẹ ó sọ̀rọ̀, ó ní àwọn àti Ìgbòho, òun máa pè wọ́n, àwọn máa bẹ̀ wọ́n, igbá ló ṣe gbá kòkó bàbá ṣàtúmù tó dẹ̀ sẹ́yìn, ó tún send ₦50,000 sí wa pé ká fi kún owó mọ́tò wa. Suddenly, lẹ́nu ọjọ́ 3 ni mo rí tó gbé voice message kan síta pé àwọn ọmọ Sunday Ìgbòho náà pa ọmọ bọ̀tá. You wrong. Pé àwọn ọmọ Sunday Ìgbòho ló lé ọmọ bọ̀tá lọ sí Ghana, that is authentic lie. Tí ó gbọ́ mi, original ni tó kò ní fake, irọ́. The reason that I say that, tí gbogbo yín bá, ẹ̀yin èèyàn mi tẹ́ bá tẹ̀lé orí social media dáadáa, ẹ rí nígbà tí ọmọ bọ̀tá àtọmọ ọlọ́kadà kan tọ́lọ́pàá mú wọn, tó ní wọ́n lu ọlọ́kadà tó ń gbé dání, tó ní ọlọ́pàá ṣeun léṣe, ibẹ̀ náà ti arrest ọmọ bọ̀tá. Nígbà tó dé arrest ọmọ bọ̀tá, mo forúkọ bu ẹni tó pè mí èèyàn gẹ́gẹ́ bí ẹnìkan pé bàbá gbáyà ti mọ̀ pé ọmọ bọ̀tá ti wà lẹ́yìn Onítìrí. Ọmọ bọ̀tá pẹ̀lú Àjàkáyé ló da ẹgbẹ́ aṣojú ẹgbẹ́ ọmọ Yorùbá ló dàrú. Nínú aṣojú ẹgbẹ́ ọmọ Yorùbá yẹ, aṣojú àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, níbẹ̀ lòun àti Àjàkáyé pẹ̀lú Black Lion náà ti form ẹgbẹ́ kan tó pè ní Yorùbá ni mí. Àwa dẹ̀ mọ̀ pé ọmọ bọ̀tá ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Nígbà tán mú ọmọ bọ̀tá tọ́tọ́ sọ fún èmi, aná kọlu olóyè Ìgbòho pé kábíyèsí o, wọ́n ti mú ọmọ bọ̀tá o. Wọ́n ní kí ló ṣe? Mo lé mi ò mọ̀. Wọ́n ní kí n wádìí ẹ̀ dáadáa. Mo ní bàbá, mo fẹ́ kẹ́ gbà á kúrò lọ́wọ́ àwọn ọlọ́pàá yẹn. The reason is that wọ́n á máa pariwo káàkiri pé ẹ̀ẹ̀kan náà ọmọ Sunday Ìgbòho náà ọlọ́pàá ti mú yẹn, nǹkan tó lọ máa kó nǹkan tí ò ṣe títí ẹ̀ sí lọ́rùn. Olóyè dẹ́ni kí n pè yẹn kan, ẹni tí mo pè ní Casmo. Casmo ló jẹ́ ká mọ exactly police station. Casmo ló gba nọ́mbà ọlọ́pàá yẹn tá a send sí olóyè, tó lóye dẹ́ bá wọn yẹn sọ̀rọ̀. Wọ́n àti close case file ọmọ bọ̀tá, wọ́n kàn gbà jáde ni. Tẹ́ bá rántí, ó ṣe fídíò kan tó ń dúpẹ́ lọ́wọ́ olóyè Ìgbòho, to the extent tó sọ wípé bàbá send owó, pé olóyè Ìgbòho send owó sí bàbá òun torí ara bàbá òun ò yá, pé òun dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ti close file ẹ̀ o. Ọjọ́ tó yẹ kí ọmọ bọ̀tá padà lọ sí station láti close file ẹ̀, ọmọ bọ̀tá sá lọ. Ibi tí àwọn Dúpẹ́ Onítìrí ti bẹ̀rẹ̀ sí ń tàn nìyẹn, tí ó mọ̀ pé oko ikú náà tàn lọ. Ọ̀ǹtìgbà tí ọmọ bọ̀tá kú lolóyè Ìgbòho ṣe mọ̀ pé Ghana ló wà ní àwa iṣẹ́ ìmọ̀ pé ọmọ bọ̀tá máa ń pè mí dáadáa, a máa fi mí ṣe yẹ̀yẹ́. Ìjọba délé wọn máa tó dé irú àwa àwọn òun máa lé mi balabala lé wọn, wọn á jẹ́ kí n mọ̀ pé Èkìtì yẹ àwọn làwọn ní kíní kan níbí kan. Màá kàn rẹ́ ní pé ọmọ bọ̀tá, ṣé o gbádùn ṣá? Ọmọ bọ̀tá, ṣé o gbádùn ṣá? Ọmọ bọ̀tá, ṣé o gbádùn ṣá? Àwọn ló tàn án. Nígbà tí ọmọ bọ̀tá jáde ní Nàìjíríà, tí n bá worí fóònù mi màá yìí rí, ó lọ dó sí abẹ́ signboard kan. Ó dẹ̀ ṣe voice message pé èmi rè o, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé Ìgbòho, ẹ máa jìyà kiri Nàìjíríà, mi ò sí Nàìjíríà mọ́. Ibi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Àwọn Tó ń lu ọmọ bọ̀tá ló mọ̀ pé ọmọ bọ̀tá wà ní Ghana. Gẹ́gẹ́ bí Queen bí ṣe sọ wípé ìgbà tó wà ní Ghana, kóun mọ̀ kóun ti fún ní owó kó máa padà bọ̀ Nàìjíríà. Àwa ò mọ̀ pé Ghana lẹ gbé lọ, àwa ò mọ̀ pé Ghana lẹni kó sá lọ. Tẹ́ bá dẹ̀ rí, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ nílà àkáyè dáadáa, tọ́lọ́run jogún ìmọ̀ àti òye fún yín, tẹ́ bá wo ọ̀rọ̀ ìgbẹ̀yìn tí ọmọ bọ̀tá sọ, ẹ rí pé àṣírí ń bẹ lẹ́nu ọmọ yẹn tó fẹ́ sọ síta, ṣùgbọ́n ọwọ́ ti bà á, ó ti dọ́kọ̀délé dání mọ́, ojú kòkòrò ti gbẹ̀mí ẹ̀. Àìnítẹ́lọ́rùn, àìnítẹ́lọ́rùn ló pa ọmọ bọ̀tá. And I'm sorry pé ọmọ bọ̀tá end life ẹ̀ bó ṣe end ẹ̀, ojú kòkòrò ni. Nínú àwa tá à ń tẹ̀lé olóyè Ìgbòho lẹ́yìn, àwọn tó sọ wípé ẹ Ìgbòho, àwọn ọmọ Ìgbòho ló pa ọmọ bọ̀tá, gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Nígbà tó máa ṣaṣọ síta, ó ya ara ẹ̀ sínú aṣọ yẹ tó pọ̀ rẹpẹtẹ. Àwọn kan go against ẹ̀, wáyé tó fi ṣe báyìí? Ṣé o fẹ́ sọ̀rọ̀ ẹ di bàbá Akíntóyè ni? O fẹ́ sọ̀rọ̀ ẹ di olóyè Ìgbòho ni? Who are you? Ìgbòho ní ẹ fílẹ̀, bó ṣe mọ títí ẹ ṣe ni. Ìgbòho attack. Ìgbà tí ọmọ bọ̀tá lọ lé Ifẹ̀ tó ló ń fẹ́ lọ ṣe rally ń bẹ̀, Ìgbòho was not know nothing. Ìgbòho knew nothing about it. Kò sọ fún olóyè Ìgbòho. Ìgbà tó yí ọwọ́ àwọn tó kó lẹ́yìn, tó yí wọn lọ́wọ́ nírú àwa iṣẹ́ ẹ̀ gbọ́. Mo dẹ̀ pé gbà tí mo pé, "Ah, bàbá Èkìtì, wọ́n ti bà mọ́tò mi jẹ́ o, wọ́n ti bà mọ́tò mi jẹ́, mo ti wà ń Bàdàn, èmi gan náà target, èmi gan náà target o." Nígbà tí máa pe àgbáyé, àgbáyé ní kí n má da ọmọ bọ̀tá lóhùn, pé ara mọ́tò ẹ̀ ló wà, òun wọn fọwọ́ kan mọ́tò ẹ̀, pé ọmọ bọ̀tá kọjá àyè ẹ̀ ni, pé kì í ṣe ohun tó yẹ kó ṣe ní palace. The number one king in Yorùbá land lọ́mọ bọ̀tá ń ṣe ń bẹ̀. Ó ló máa send fídíò yẹn sí mi. Nígbà tó dẹ̀ send fídíò yẹn sí mi, mo wo ọmọ bọ̀tá bíi pé ó máa ṣe o. Kò ju bíi 30 minutes, àfa Yorùbá lójú wù mí, òun náà tún pè pé bàbá Èkìtì, tí wọ́n bá fẹ́ lọ sí ẹni rally, tóun ò bá ti gbọ́ confirmation látẹnu Ìgbòho, òun ò ní tẹ̀lé wọn, pé ọmọ bọ̀tá kàn wá fi wọ́n rúgbó ń bíbà yìí ni. Ọmọ bọ̀tá ló lóun fẹ́ ṣe rally ní Ìkòròdú tó gbowó rẹpẹtẹ, tó lóun fẹ́ ṣe rally Èkó tó gbowó rẹpẹtẹ. Nígbà tí wọ́n á ń bi léèrè, tó ní awareness ló lóun fẹ́ ṣe, pé àìgbó ìbò ló dáhùn láàmú, ló sá wọnú Onítìrí lọ. Àwa dẹ̀ ń pè ń gbà yẹn lọ pé ọmọ bọ̀tá, ọ̀rọ̀ yìí dàbí ẹni tí tó ń gbin àgbàdo tó sọ àparò mọ́ bẹ́ẹ̀. Ẹ ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ò mọ̀, ikú rèdí bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ikú ò mọ̀ pé ohun tó dùn ló ń pa ní. Ọmọ bọ̀tá, orí òótọ́ lẹ̀ wá ń tẹ̀lé irọ́ lọ. Gbogbo àwọn ẹnikẹ́ni tó bá tẹ̀lé irọ́, bí ìgbẹ̀yìn ayé wọn ṣe máa rí nìyẹn. So mo lu àkókò láti sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé àwọn ọmọ Ìgbòho ló pa ọmọ bọ̀tá. No, ṣé àwọn ọmọ Ìgbòho ló tún threaten family ọmọ bọ̀tá náà? Ẹ́ àwọn tó lo ọmọ bọ̀tá títí dé ojú ikú, wọ́n àbádọ́ ẹ̀ níbi tán ní kó sá lọ. Àwọn wo ló gbalẹ̀ fún ọmọ bọ̀tá ní Ghana? Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Àwọn wo ló gbalẹ̀ fún ọmọ bọ̀tá ní Ghana? Ìgbà tó kú ẹ̀ kú tán, tẹ́ ẹ pátẹ̀sẹ̀ bẹ́ẹ̀ àbádọ́ ẹ̀ ní the Baba Akintoye group. Àwọn ló tún gbé èèyàn dìde in conjunction with Yorùbá World Media. Ìgbà táwọn yẹn tún ń làkàkà láti pé kán ṣe normal fún pé wẹ́ẹ́ ìjì ìjì ló gbé ọmọ bọ̀tá lọ, ẹ̀mí Onítìrí ló wọnú ayé ẹ̀ tó dẹ̀ lù pa. Ẹ̀ tún wá lọ́wọ́ attack àwọn family wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wèrè dàńdàtọ́ Queen Bee. Mo wà lamẹ́ríkà, ò ní gbọ́n, mo lówó lọ́wọ́, ò ní kí ní làákàyè. Ẹjọ́ ọmọ bó ní Queen Bee náà tí ayé Queen Bee fi rí báyìí? Ẹ gbọ́ o.
Bàbá mi, ọ̀rọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àwọn olórí burúkú tí wọ́n ní ṣàǹfààní ni ó wà ńlẹ̀.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ àwọn wèrè tó jẹ́ pé àwọn gbà fẹ́yàn kan, Ọ̀gá àwọn nìyàn kan, ọ̀gá àwọn ní eléyìí.
Ó mọ nǹkan tí Sunday Igboho fi jẹ́ ọ̀gá wa. When we start, àwọn èèyàn rí wa gẹ́gẹ́ bí elébi. Nobody, kò sẹ́ni tó fẹ́ join. But nígbà tí Sunday Igboho wọlé, professor wọlé, doctor wọlé, àwọn ojúlùmọ̀ wọlé, nígbà tó rí wípé kì í ṣe pé ibi ló pa Sunday Igboho wọlé, and Sunday Igboho náwó nára, ó ná everything that we have. That is why làwa fi gbà fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho yà pé ọ̀gá rèé tó tó tẹ̀lé lẹ́yìn.
Àwọn tó bá tó ẹrú.
Kì í ṣe Dúpẹ́ Onítìrí táwọn ò rí tó wà ní Ìkẹjà, tó sọ wípé Maryland lamẹ́ríkà ló ń wà, táwọn ará Amẹ́ríkà ní Maryland ò fojú kàn, táwọn ará Ìkẹjà gan ò rí sójú. Kì í ṣe Dúpẹ́ Onítìrí tó jẹ́ wípé inú afẹ́fẹ́ ní gbé tá ò fojú kàn. Kì í ṣe Dúpẹ́ Onítìrí tó jẹ́ pé ẹnu lásán níbi ń jagun tí ò gbójú síta. Wọ́n ní aṣáájú ogun kì í kẹ́yìn ogun. Ìgbòho ò dúró lẹ́yìn, iwájú la ti ń rí Ìgbòho. Where is Dúpẹ́ Onítìrí? Ẹ provide Dúpẹ́ Onítìrí síta. Ẹ̀yin wèrè, Queen Bee, Queen Bee alámọ̀là, Queen Bee dìndìnrìn, Queen Bee ọ̀dẹ̀, ọmọ tó yìí ò gbọ́n, ẹni kó má kú. Ẹ gbọ́, kí ló máa pa bí ò bá jágọ̀?
Kú ní ọ̀gá àwọn. Tí ò bá ti jẹ́ ọ̀gá àwọn, kò lè jẹ́ lòmíì. Otherwise, ẹlòmíì yẹn máa kú ni. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ó dẹ̀ dùn mí. Ah, mi kọ bí ara sí. Kí ti fún ara mi pè Ìgbòho pé Ìgbòho, ó yá, bọ́stà. Sọ fún àwọn wèrè àti asínwín olórí burúkú tí ayé wọn máa bàjẹ́, tí ikú máa pa wọ́n lójijì gan. Lẹ́yìn ikú ọmọ bọ̀tá, wọn máa kú ní kọ̀ọ̀kan ní gbogbo ẹni tó ṣekú pa ọmọ bọ̀tá.
Gbogbo yín lẹ máa kú.
Kí n sọ fún Ìgbòho pé ó yá, bọ́stà, kó sọ fún àwọn tiẹ̀ pé ọmọ bọ̀tá gbọ́dọ̀ padà sí Kòòdú. Báwo ni ọmọ Kòòdú ṣe máa lọ end up ní Ghana? Nítorí pé wọ́n bẹ̀rù pé àwọn ọmọ Ìgbòho ló fẹ́ pa á. Kí là ń para fún? Ọmọ bọ̀tá wọn ṣe Fúlàní.
Ẹ máa gbọ́ làákàyè o, níbi tí làákàyè Queen bímọ ló fi ń sọ̀rọ̀ o. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ o, bí apọ̀dà lẹ́nu. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó ń sọ o. Òun ìbámọ̀ kóun ti pe ọmọ bọ̀tá. Ẹ ó yìí máa sọ̀rọ̀ tẹ́ máa fi mọ̀ pé àwọn gangan ló ń lo ọmọ bọ̀tá, àwọn ló pa ọmọ bọ̀tá, àwọn ló ṣe ọmọ bọ̀tá lọ́nà.
Nítorí ó ti bá Onítìrí, ó rí òótọ́, òótọ́ ni ó rí. Èmi náà dẹ̀ rí òótọ́ yẹn. Bàbá wọn àti whatever, wọn ò gbé nǹkan kan dání. Bàbá Adéníran ni ó ti dé, ó ti wà Nàìjíríà látọjọ́ wo. Ìgbà yẹn ni àṣírí wọn ti tú gangan gangan gangan. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ti gbà fún yàn gan, èmi mo gbà fún Ìgbòho, ṣùgbọ́n mi gbà fún mọ́.
Àfẹ́ mọ́.
Onítìrí gan gbà fún, kò dẹ̀ gbà fún mọ́. Ni wọ́n fi dàrú. Lẹ́yìn ìgbà tó Onítìrí gan give up, mo sì gbà fún Ìgbòho. Mo rò pé ah no, bá a lè sort problem. But níbi tí mo bá dé, mi gbà fún Ìgbòho mọ́. Torí mo sọ fún Ìgbòho, Yorùbá tó lọ fẹ́ gbà ní àwọn ọmọ tó mú gbẹ̀yìn àtàwọn tó ti mú tẹ́lẹ̀. Nǹkan tí o sọ pé o gbé dání làwọn ọmọ yẹn lọ ṣe ní.
No, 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 no. Ibi tó ti ya òpònú nìyẹn, ibi tó ti ya arìndìn nìyẹn, ibi tó ti ya mùmú nìyẹn. Queen Bee, wọn à gbé nǹkan kan dání, ó yàtọ̀ síra wọn. Fàlí yàtọ̀ sí fáìlì, igbá yàtọ̀ sí ìgbà. Ṣùgbọ́n mi, wọn à gbé nǹkan kan dání. Ìjọba lẹ́yìn fẹ́ gbà, orílẹ̀-èdè ní Sunday Ìgbòho fẹ́ gbà, orílẹ̀-èdè ní Sunday Ìgbòho ń jà fún. Ìjọba lẹ́yìn fẹ́ gbà. That is why tẹ́ fi ń gbógun ti Ìbàdàn. That is why tẹ́ fi lọ ní pé kán lọ attack Ṣèyí Mákindé lọ́fíìsì, torí pé ẹ fẹ́ take over ọ́fíìsì Ṣèyí Mákindé. Ìjọba lẹ́yìn fẹ́ gbà. Orílẹ̀-èdè wa tí wọ́n gbà lọ́wọ́ wa ní 1914 ní Sunday Ìgbòho àti bàbá Akíntóyè fẹ́ gbà. Àwọn ò bá ìjọba jà, àwọn ò bá ìjọba Ṣèyí Mákindé jà. Ìjọba lẹ́yìn fẹ́ gbà. Ó yàtọ̀ síra wọn. Queen Bee, ó yàtọ̀. Gbogbo brown paper yín, Network yín, tablet yín, àádọ́ yín, òun dà lẹ́nìí kò lè mú àwọn ọmọ ńgbà yẹn lọ́wọ́ ẹ̀ ń parọ́ nígbà táwọn amúlùdùn pé àwọn United Nations ń bọ̀ wá bá wọn, United Nations ló máa wá gbé wọn síta, ojú Nàìjíríà gọọmẹ̀ntì máa yá já àwọn eléyìí náà. Ẹ̀ tún ní wọ́n ń jẹ chicken àti tíì náà mú lẹ́wọ̀n. Queen Bee, ṣó gbàdúrà ipò táwọn ọmọ yẹn wà káwọn ọmọ títì ẹ̀ wà ń bẹ̀? Queen Bee, ṣó gbàdúrà ipò táwọn ọmọ yẹn wà káwọn ọmọ títì ẹ̀ náà wà ń bẹ̀? Òjálé onílé fi ti bo títì ẹ̀ mọ́lẹ̀. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ó yàtọ̀ síra wọn. Ìjọba ní Onítìrí fẹ́ gbà lẹ́fí rà àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrútòrú. Orílẹ̀-èdè ní Sunday Igboho ń pariwo lé lórí pé ìran Yorùbá gbọ́dọ̀ padà síbi ìsinmi wọn. Kì í ṣe ẹni tó fẹ́ gbàjọba yàtọ̀ sẹ́ni tó fẹ́ gbàlú. Ṣùgbọ́n Queen Bee, níbi tọ́pọ̀lẹ́ ò ti ní memory verse nìyẹn o.
Anywhere, anybody tó bá mú anywhere, níta ara gbé dání náà lọ ṣe. So I don't give a
Ẹ̀yin ti yapa, ẹ ti kúrò lọ́nà. All the òmìnira 2022, ẹ ti mórílégbó. Ajá dúdú forílégbó sọkún lọ́rọ̀ yín. Igbó lẹ́wà ẹ̀ sí lójú ọ̀nà. Kì í ṣe ń tá gbé dání, kì í ṣe ń tá à ń polongo ẹ̀, kì í ṣe ń tí bàbá Akíntóyè tó ní àwọn rí Awólọ́wọ̀ ó bá wọn sọ̀rọ̀ lójú ìran wọn lẹ́yìn gbé dání. Ìjọba Ṣèyí Mákindé lẹ́yìn ń gbógun tì. Wọ́n ń gbé orílẹ̀-èdè bẹ́ẹ̀ tó yàtọ̀. Orílẹ̀-èdè làwa fẹ́ gbà, iṣẹ́ orílẹ̀-èdè wa làwa ń ṣe. Àwa ò digun gbàjọba. Àwa ò ṣe military tí máa ń fipá gbàjọba lọ́wọ́ ara wọn. Ìjọba lẹ́yìn fẹ́ gbà, orílẹ̀-èdè làwa fẹ́ gbà, tí ìjọ àgbáyé dẹ̀ ti la ọ̀nà bí ó ṣe máa lọ, táwọn bàbá yìí dẹ̀ ń tẹ̀lé. Queen Bee, sórí pé ó yàtọ̀ síra wọn. Gbogbo irọ́ màmá yín tó lóun ní ìwé ní United Nations, òun ti níwá ní àwọn United Nations ò tí ì gbọ́ pé wọ́n ti má àwọn ọmọ yín látijọ́ yìí. Adélé yín dà? Queen Bee, ò ní ṣan tó dáa jẹ o.
Fuck. I don't give a shit about what you believe in.
Ṣe rí pé ọmọbìnrin rìn dín o.
Ohun tí o gbé dání tí àwa wọ̀nyí fi tẹ̀lé ẹ, àwa dà làwa àwa là ń kérò sí ẹ lẹ́yìn o.
Ah, who are you, Queen Bee?
Wọ́n tó mọ bẹ́rù ṣe dẹ́yìn ẹ̀ ní gbogbo Adó Èkìtì, Ìbàdàn.
Irọ́ ló pa. You know nothing about it. Àwọn mélòó ló mọ̀ ẹ́? Àwọn mélòó ló ń tẹ̀lé ẹ lẹ́yìn? Iṣẹ́ mélòó ló ṣe? Queen Bee, why are you telling lie? Kí ló dé tí ayé yìí ti bàjẹ́ lórí irọ́? Ẹ̀yin ọmọ Onítìrí, àbómi irọ́ náà fi tó gbogbo yín ni. Ṣé omi irọ́ lẹ mu nígbà tẹ́ wà ní kékeré, tẹ́ ẹ mú dàgbà, tí irọ́ fi wá ń bayé yín jẹ́ lójoojúmọ́, tẹ́ ẹ wá mọ̀ kankan ju kẹ́ parọ́ lọ? Nígbà tá à ń ṣe rally, mi ò fẹ́ lè ní pé mi ò gbọ́ ẹni tó ń pè ní Queen Bee rí. Ìyẹn wá ń kọ́. Nígbà tá à ń ṣe rally, I no hear that name tá ń pè ní Queen Bee. Báwo ni irọ́ ṣe wá bayé yín jẹ́ báyìí? Ah, ó mà wá ga ọ. Ẹ máa gbà wá lọ́wọ́ àwọn atúrọ̀ tàbí èlùbọ́ yìí.
Ìbàdàn, Oǹdó, gbogbo every rallies, you don't know báwọn èèyàn ṣe dẹ́yìn àwa làwa mọ̀ bí bérò ṣe dẹ́yìn ẹ̀.
Irọ́ ló pa. O mọ anything. O mọ anything.
Group by group, group and group and by group ni a fi mọ bí èrò ṣe dẹ́yìn So ìyẹn lọ nìyẹn.
Ah, ẹ wà ní Amẹ́ríkà. Olódùmarè.
Àwa rí green light níbòmíì tó yàtọ̀ sí ibi tí a fojú sí tẹ́lẹ̀. Ẹ wá ní tí ò bá ti jẹ́ ọ̀nà tí yín, kò lè jọ́nà bòmíì. Ibi tí wàhálà ti dé nìyẹn tí ọmọ bọ̀tá fi di ará Ghana. Ṣó yẹ kí
Ṣé ẹni báyìí kan ti ń lahùn pé àwọn làwọn rán lọ sí Ghana? Ṣé ẹni kan ti ń lahùn pé àwọn làwọn rán ọmọ bọ̀tá lọ sí Ghana? Ó yá, kà síwájú.
Kí ọmọ bọ̀tá di ará Ghana? Kò yẹ, kò yẹ rárá. Ó dẹ̀ dùn mí. Ah, ó dùn mí tí mi kọ bí ara sí ọmọ yẹn.
Ṣe gbọ́?
The only thing tí mo kàn wípé ó máa ní ìdòwò ń gbà Christmas, mo pè é, ó yá, fún mi ní account number kí n mọ̀ kí sí ní ọmọ Ghana, ọmọ bọ̀tá, ó yá, padà
Arìndìn ó ń pọ́ ọmọ bọ̀tá ní ọmọ Ghana.
sí Nàìjíríà, kí fún lówó, yá, padà sí Nàìjíríà.
Ṣe gbọ́?
Èmi kò rò pé Yorùbá Nation ò ní pẹ́ bọ́ sí.
Ṣe gbọ́?
Ìyẹn lọkàn mi.
Ah, ṣé Yorùbá Nation ò tí ì bọ́ sí ni?
Ṣe bẹ́ẹ̀ ti declare? Ṣe bẹ́ẹ̀ ti gbádélé wọlé? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́? Ó lóun rò pé Yorùbá ní ṣe máa tètè bọ́ sí ni. Ìyẹn nípa àwọn náà mọ̀ pé ìwọ ni Adélé, Adélé ti dé, Adélé ti wọlé. Irọ́ ló wà ń di ẹ̀. Ṣe ń gbọ́?
Mo rò pé o àwọn tó ń le kó kàn fi wà ní Ghana for a while ni. Ah, mi ì believe kó lè lọ kú síbẹ̀ yẹn.
Ṣe ń gbọ́? Àwọn ló rán lọ́bẹ̀.
Ṣùgbọ́n gbogbo àwọn tó ṣekú pa àwọn tó ń lé kiri àgbègbè náà làwọn àmọ́. Ah, ah. Níbi Nàìjíríà tá à ń bá lọ sí, a máa para wa ni.
Ṣe ń gbọ́?
Ẹni tó bá ti ṣèkà, ó máa kú kóró ni.
Ṣe ń gbọ́?
Ẹni tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe, ikú òjijì ló máa kú.
Ẹni bá ti dalẹ̀ bíi ti yín.
Gbogbo àwọn tó lé ọmọ Ghana, ọmọ àmì ọmọ bọ̀tà dé ní Ghana, ah, wọn ò lè lọ scot free. Bó ṣe wà nìyẹn. Wọ́n máa pay back because ọmọ yẹn dúró tán ni, ó tún lọ́pọlọ. Kí ló mọ̀? Ó mọ editing. Tí má ní ọmọ bọ̀tà ṣe báyìí fún mi, ó máa sáré ṣe pẹ̀lú kọ̀ǹpútà. Ó mọ̀.
A jẹ́ pé ṣe ń gbọ́, ọmọ bọ̀tà ló bá wọn ṣe kinní Obama. Ṣe rí pé àṣírí ti ń tú? Ọmọ bọ̀tá ló bá wọn ṣe kinní Obama tó fi gbé Adélé wọlé. Iṣẹ́ tí ọmọ bọ̀tá ti ṣe é lẹ̀ kán tó gbẹ̀mí ẹ̀ náà kà síta. Ṣe rí pé àwọn ló mọ̀ pé ọmọ bọ̀tá Ghana ló wà? Láti Ghana yẹn ló ti ń bá wọn ṣiṣẹ́ tó ti ra laptop fún. Abẹ́gbọ́n tó sọ, bá mi ṣe edit, bá mi ṣe gbogbo ẹ̀, má ṣe edit irọ́ síta.
Ó mọ̀ láti ṣe. Àwọn olófo pọ̀ jù tó ń sọ pé ọ̀gá àwọn ni Ìgbòho ṣá, Ìgbòho ṣá, ìkíní kan, ọ̀gá àwọn ni ẹrú ikú kìíní kan, for no reason. Kẹ́ máa kárí èèyàn kan bíi pé láìsí èèyàn yẹn, a ní move on mọ́ nínú ayé.
Kò sẹ́ni Kò sẹ́ni tó jáde náà ni.
Èèyàn yẹn ló máa gbé wa tó máa nìkan ló lè move wa on. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dùn mí o tí wọ́n fi pa ọmọ bọ̀tá o. Ah, ó jó mi, ó jó mi. Ah, ó dùn mí. Ká ní wọ́n pè mí gbà tó fẹ́ dáwó fún kókó lọ Ghana, mi ì ní jẹ́ kó lọ. Máa sọ pé mi ò ní dáwó. Ìgbà yẹn gan máa ṣe reach out sí Ìgbòho pé Ìgbòho, pé àwọn ti àwọn olórúkú tó náà gbà fún ẹ kọ́ńkọ́ fún ọmọ bọ̀tálẹ̀, because àwọn ló ń lé kiri, àwọn ló ń wà. Wọ́n ní ó ṣe tó ní tìrí. Wọ́n ní èmi fúnra mi, wọ́n sọ pé mò ń ṣe ti ẹ onítìrí, pé Ìgbòho ni mo gbà fún tẹ́lẹ̀. Kí ló kàn mí pẹ̀lú Ìgbòho?
Ìgbòho náà ò mọ̀ ẹ́.
Is somebody has done whatever he wanted to do. Mo appreciate nǹkan tó ṣe o, ṣùgbọ́n mi ò gbé solidarity mi lé lọ́wọ́, kò jọ́. Mi ò lè sọ pé.
Ìwọ gan ò wà relevant nínú Yorùbá.
Tí ò bá ti sígbòho, kò sí ẹlòmíì mọ́. No, èmi ò pẹ̀lú mi lè ṣerú ẹ̀. Ìgbòho mọ̀ pé màá sọ fún un. Màá tún nǹkan tó mọ̀ sọ yìí gan, ẹ bá mi post ẹ̀ sí.
Ṣe ń gbọ́?
Ìgbòho mọ̀ pé Queen B yìí o, èmi yìí o, mi ò ní sọ pé nítorí Ìgbòho à nígbà Yorùbá Nation mọ́ ẹni, torí nǹkan tí Ìgbòho gbé dání, tí ò bá sí Ìgbòho, kò lè sẹ́lòmíì, kò ń ṣe látọ̀dọ̀ tèmi.
Ṣe rí pé ọmọbìnrin yẹn pọ̀ dà? Ẹ̀yin èèyàn mi, beware. Sátánì ń bú rámúrámú, òun wọ ẹni tó fẹ́ pàjẹ́. Sátánì ń bú rámúrámú bíi kìnìún tó ń wọ ẹni tó fẹ́ pàjẹ́ ni. Àwọn wọ̀nyí, wọn ò ṣetán láti gba orílẹ̀-èdè. Ẹgbọ́n tí Queen Bee ń wí, àwọn Onítìrí nìyẹn. Bọ́n bá pè yẹn, má dá wọn lóhùn. Bọ́n bá pọmọ yín, ẹ sọ fọmọ yín kọ́mọ yín má bá wọn ṣe. Kán rántí àwọn tó ti pa, kán rántí àwọn tó wà lẹ́wọ̀n. Ọmọ bàtà ti lọ o, ọmọ bàtà ti lọ. Àwọn tó ń lò ó, wọ́n tún ń threaten ìyàwó ẹ̀, wọ́n tún ń threaten family wọn. Níbi tí wọ́n gbọ́ ọmọ bàtà sí lórí ilẹ̀ ní mọ́ṣúárì, wọn àgbé wọnú mọ́ṣúárì gan níbi tó gbé sí. Àwọn tó débẹ̀ ni pé ìròyìn ó kọjá àfẹnusọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ní kẹ́ni yẹ lọ́bẹ̀ láì jẹ́ bẹ́ẹ̀, ibẹ̀ yẹn ní ìbáṣomi sí. Àwọn tó dẹ̀ ń lò wọ́n dẹ̀ àbádọ́ ẹ̀. They say nothing about ọmọ bàtà again. Ẹṣin tiwájú tó jì sí kòtò, Wọ́n ló kó àwọn tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni o. Tí Onítìrí group bá pè ẹ́, má dá wọn lóhùn. They are killer. Ayé assassin ni wọ́n tó assassin ọjọ́ ọ̀la ọmọ ọlọ́mọ. Ọ̀daràn ni wọ́n tí ń kó ọmọ ọlọ́mọ lọ sínú ẹ̀wọ̀n. Say no to Dúpẹ́ Onítìrí group. Ohun Queen Bee ilẹ̀ ń gbọ́ yẹ, ẹja jìnnà sí wọn, torí pé àwọn wọ̀nyí, òye ọ̀nà tán máa gbà láti gba Yorùbá nation, wọn ò mọ̀. Abracadabra náà rò pé wọ́n fi ń gba orílẹ̀-èdè tẹ́lẹ̀. Abracadabra yẹn náà ti dánwò. Ẹ wo ibi tó bá wa dé. Abracadabra yẹn náà ló gbé Adélé jáde síta. Kí ló pé ìrìn àjò Adélé? Abracadabra náà ló gbé àwọn ọmọ ọlọ́mọ tán lọ kó èèwọ̀ ogun sí wọn lọ́rùn. Níbo ló bá wọn dé? Abracadabra náà fi ṣe occupation declaration. Níbo ló bá wọn dé? Wọ́n ń gba orílẹ̀-èdè with abracadabra. Ẹ jẹ́ àrìn lọ́nà tó yẹ ká rìn. Let us do the right thing in the right time. Ká tẹ̀lé àwọn tó yẹ ká tẹ̀lé. Dúpẹ́ Onítìrí know nothing about freedom. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, Dúpẹ́ Onítìrí know nothing about freedom. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ àkíyèsára o. Òmìnira 2022, òmìnira 2022, ikú ni o. Ikú, ikú dẹ̀dẹ̀ gbò. Stay away for them. God bless you.